Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Àwọn ìyàwó bàbá wa nìyẹn.
Àròmọlémi tìtì.
Tí ẹ bá wo ìyá wa tó jẹ́ àgbà, àwọn ni wọn ò sí ń bí. Ìyá wa tí wọ́n jẹ́ Mọ́rádékẹ́ Adéwùní, ẹni tí gbogbo ayé mọ̀ sí ìyá mẹ́jọ, àwọn ni.
Lápásì báyìí náà wà lápásì mi.
Bákan náà, nínú eré bàbá wa Ajílẹ̀yẹ, ìyá mẹ́jọ, Aya Kọ́lédowó, àwọn ní.
Mẹ́jọ rèé o. Wọ́n kọ́ ọmọ jójó náà lọ́hùn, wọ́n kó jó.
Nínú kòtò ọ̀run.
Ọ̀rọ̀ náà yé oyíbóyí.
Bákan náà, ìyá wa Mọ́dúpẹ́ọlá Adéwùní, àwọn nù. Ìyá wa Olúwafúnmiláyọ̀ Adéwùní, àwọn ni wọ́n tẹ̀lé ọ. Ìyá àbèjì, ah, Ọlọ́run, Ọlọ́run jẹ́ kúrẹ́ ọ̀pá mi.
Àmì o, kọ́ká tẹ̀lé mọ́ alọ́ náà.
Kó sì kásẹ̀ rẹ̀ máa lọ. Ọ̀pọ̀ èèyàn ló wà lórí pé wọ́n tọrọ kú fún un lónìí.
Ọ̀pọ̀.
Ṣùgbọ́n ẹ bá kó ikú nífà, wọ́n kàn jẹ́ pé lẹ́ran ara ìmọ̀ dùn àná ni àìfẹ́ kéèyàn wá lọ ọdún ó jìnnà síra wọn.
Ọ̀gá mi.
Bákan náà.
Àtẹ̀rí kí bàbá yóò kú níjọ́ náà sọ yìí àpèrọ.
Èmi tiẹ̀ jiyàn rẹ̀ bí mo wà ńgbà wọ́n pè mí.
Gbogbo èèyàn ṣe.
Tọ́lá àjọ sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ yẹn.
Mímọ́ rẹ̀ Ọlọ́run.
Ìyá wa Abọ́sẹ̀dé Adéwùní, ìyálọ́jà Sásá.
Àwọn nìyẹn.
Ẹ rí pé bàbá gbé nǹkan gbà ayé wọn.
Gbogbo àwọn nǹkan wọn, nǹkan ńláńlá ni.
Bàbá wa gbé nǹkan gbà ayé wọn.
Nǹkan ńláńlá ni.
Gbogbo òlù tí wọ́n lù mí látàárọ̀, bàbá pè á mẹ́jọ yóò tó sílé òfin mọ́.
Àwọn bàbá wa Ògúndépò, bàbá wa akíyín, atúnkíyín, akíyín kí bàbá wa o. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn, ẹ pẹ́ fún wa o. Bàbá wa Àlàbí Ògúndépò, àwọn náà wà.
Bá a bá sùn, bá a bá ń jí, ẹjẹ́ máa sọ̀rọ̀ kìkì kú ó tó dé. Ọjọ́ òkú bá dé, ilé ayé àdógún dọ́dẹ́. À ń milẹ̀ jìjì, à ń dalẹ̀ láàmú, tí kú bá dé gbogbo èso rọ̀wọ̀. Gbàrà tí mo gbá kú tàbá, bí ike bí ike, àyà mi já. Mo wòkè títí, mo ní kí ni bá rí ná. Mo ronú ronú, mo ṣàṣàrò ṣàṣàrò. Ọpẹ́ díẹ̀ kí èmi kó tó súyọ. Tàbá tí ò sí láyé mọ́, kí a mọ mú kàrà wá fèsì ọ̀rọ̀. Ẹ ṣe rere torí ọjọ́ kan yìí, ẹ ṣe rere. Cameraman, ẹ bá ń bìlà díẹ̀, ẹ dákun. Tàbá tí ò sí láyé mọ́, kí a ní mú kádàrá fèsì ọ̀rọ̀. Ilé ayé asán kìràkìtà òmùlẹ̀ mọ́fọ́. Ikú tí tàbá kú, ó dàbí ikú bàbá wa Adébáyọ̀ Àlàó Akálà nípínlẹ̀ Ọ̀yọ́. Ẹni tá lọ yàgbẹ́ kí n yàgbẹ́ dé, òun lọ náà juwọ́ sọ́lọ́run ọba. Ilé ayé wo lẹ wá dìmọ́yà? Owó kílẹ̀ ní kí ni fàárí òfo tó ní kálukú wa ń bá kiri? Ọmọ ìyálé dájọ́ máa ìyàwó lọ, àníjú wálé mọ́. Ẹ máa rántí ẹsẹ̀ bàtà mẹ́fà. Pẹ̀ntẹ́lẹ́ mẹ́ẹ̀sì bó ṣe lágbára tó, ó lè sọ̀sán dòru. Tinubu bí baba, ó tún lè dán ọmọ tuntun. Ẹ pè é wá nínú pálọ̀ rí ọ̀hún, ó tún wá dá agbára ọ̀hún wò. Bí ike bí ike, lẹ́yìn òkú yìí, wọn ò ní rúkọ ọmọ kankan wálé o. Ẹgbẹ́ tàǹbà ní Nàìjíríà, mo kọ́kọ́ kí yín, mo lù yín lẹ́gọ̀ọ́ ẹnu. Àṣebẹ́gbẹ́ ṣe rí rèé, ẹ jẹ́ darapọ̀ mẹ́gbẹ́ kí gbogbo ẹ̀ ó lè yàtọ̀. Ee, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Excellency Gbóyèga ọmọ Oyètọ́lá, Tàfá ò gbọ́dọ̀ kú gbé o, Tàfá ò gbọ́dọ̀ kú gbé, olówó pósí ò gbọ́dọ̀ kú gbé. Ẹ ṣàánú wa. Ohun tó bá jọjú ni ẹ ṣe fún gbogbo ọmọ rẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun. Ohun tó bá jọjú ni ẹ ṣe fáwọn ọmọ. Kọmíṣánná ọdọwọ́ yín àmúlélẹ̀ lẹ́yìn ìsìnkú yìí, ẹ ránṣẹ́ ṣe gbogbo ọmọ. Ẹ má pa ẹnìkan yàtọ̀ sẹ́nìkan. Ẹ jẹ́ kí gómìnà àti gbogbo stéètì àti násánà, ẹ jẹ́ kí wọ́n wà ńbẹ̀. Ntọ́ba lọ́kọ ni ẹ ṣe fún wọn, wàlẹ́ ntọ́ba lọ́kọ ni ẹ ṣe fún wọn. Tàfà gbìyànjú nílànà ti ẹgbẹ́ òṣèré, mo fẹ́ kẹ́ ẹ lọ gbà bẹ́ẹ̀. Yẹmí Àmọ́dù, ìwọ rèé. Yẹmí, ìwọ rèé. Irúnmọlẹ̀, ìwọ rèé. Àǹjànú, ìwọ rèé. Yẹmí tó bọ́ ń léṣe tó bá lè tò ṣe. Yẹmí Àmọ́dù tí ọjọ́ra rẹ̀ lójú. Yẹmí onílàákàyè. Gbogbo ẹjọ́ sórí rẹ̀, ẹ bá ń fàtàwọ́ gbé Yẹmí dìde. Yẹmí máa bọ̀ lọ́dọ̀ mi, irúnmọlẹ̀ máa bọ̀ lọ́dọ̀ mi, àǹjànú máa bọ̀ lọ́dọ̀ mi, tí kọjá lójú àjẹfìrí, oníṣẹ́ òfin, kìkì òfin, akọ́wọ́jọ báwọn wí, kọ̀ǹkọ̀ dúdú gbala, òjò mú ṣe bí ẹrú. Yẹmí fọwọ́ lẹ́rán, omi inú kọ wọn. Yẹmí bẹ́ẹ̀ sọ̀rọ̀, wọ́n ń pè wọnú ilé àgbérò. Ọ̀dọ̀wọ́ gbogbo yín násánà o.
Lọ tàbákú Ọlọ́run ọ̀lọ́ Yẹmí padà lórúkọ national ṣe bó ṣe é ṣe yàtí ṣe bó ṣe é ṣe lórúkọ national ṣe bó ṣe é ṣe irú tó ṣe yìí ó ṣerú ẹ̀rí láyé. Gbogbo ẹni tí ó sọ ire ń bí tí ò ní rí kú ọmọ láyé, ẹ bá ń fẹ́ pàtẹ́wọ́ gbé kọmíṣánná wa dìde lóògùn kí bàbá àṣà ẹ̀yìn là ń kí jagun lábí mọ́ bọ̀ ní tààràtà. Àṣàgbọ̀wọ́ rẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun àmúlélé. Ee, ó ṣojú ó sẹ̀yìn, ó ṣojú ó sẹ̀yìn. Orí òkè bàbá àbíyè kẹ́ ẹ má tí gbàdúrà ṣẹ́gun kó wọ́n mọ̀ ṣẹ́, kẹ́ ẹ má tí gbàdúrà dáǹdè kíni ọmọ tú ara wa. Ẹ ń bá fẹ́ ìtúsílẹ̀, ẹni tó bá fẹ́ ìgbéga, ẹ máa lọ sọ́dọ̀ bàbá mi. Bí ike bí ike, ìṣẹ́jú 2 náà fún mi, mo ti lò ìṣẹ́jú kan bẹ̀. Ìyá àbí ìyá àwọn bàbá mi ọjọ́ ń lọ ajílẹ̀ bí mo kí ọ o. Ẹ ṣé o, ẹ ṣé o. Ìyá àbíyè lẹ́dẹ̀ ẹ̀ ní pòfo tí ẹ bá délé ẹ bá ń kí bàbá. Ìṣẹ́jú tí wọ́n fún mi ti fẹ́ pé ẹ wá jẹ́ ń lọlé bàbá mi. Ìkòyí ẹ̀sọ́ lédè ọmọ tìmì àgbàlẹ̀ àgbàdá. Ìkòyí ẹ̀sọ́ ọmọ àdìlẹ̀ dógún, ọmọ gbẹ̀yìn, ọmọ gbẹ̀yìn, ọmọ gbẹ̀ngbẹ̀yìn tóbi mẹ́sìn lẹ́yìn ẹsẹ̀ kọ̀jẹ́kẹ́sìn Olúkòyí kó lè tẹ́kọ̀ ẹsẹ̀ wá ń jókòó bàbá mi pẹ́kẹ́ pẹ́kẹ́ pẹ́kẹ́. Ìran bàbá rẹ̀ ó lè béèrè kólé kó tó dé, olè kólé tiẹ̀ náà lọ. Ó lé ọba yìí gbé wúrẹ́, kì í gbàgùntàn, kì í jẹ́ yẹ ẹlẹ́yẹ gbé ìyàwó oníyàwó torí fìrìgbọ̀n ní bàbá yín gbé irú tẹ̀kan tẹ́ rí yẹn. Bí ike bí ike, ìṣẹ́jú mi ti pé owó tí mo wá pa yìí lórúkọ mi lọ máa bọ̀.
Òṣogbo troop.
Bí ike bí ike, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Gbogbo owó yẹn dà, ẹ bá ń kó síbí, ẹ kó síbí, ẹ má kó mówó, ẹ kó síbí oníkọ́má. Gbogbo ọmọ bàbá pátápátá ńlẹ́ lóko lẹ́yìn odi. Mo kí ọ Ṣàngóyẹmí irúnmọlẹ̀ òòṣà níbo ló ti lówó tí ń ná sówó yín sọnù rírí mọ́tò kìíní, ìkejì, ìkẹta, kí lẹ́jọ́ yín, kí lọ́kàn yín, kí ni tí gbogbo owó tí mo pa ìbí ike bí ike n ò gbọ́dọ̀ yọ kọ́bọ̀ ńbẹ̀. Mo yọ̀ǹda rẹ̀ fáwọn ọmọ ni ẹ má bẹ́tò tó kù bọ̀.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ bá pàtẹ́wọ́ fún Aláàjì bíkebíke.
Ìgbà díẹ̀ ọmọ àwọn ni máa fàárín ìdìbí ẹ̀bá àdí ni wọ́n fi bí ọmọ ẹlòmíì. Kò yẹ ẹ̀sọ́ ni mo dákẹ́kẹ́ nu yá àwọn bàbá èyí mi. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni bàbá mi Ajírébi Ajírébi ẹkú ìfìdíbalẹ̀ ń bẹ̀ wọ́n a sì kú èèyàn náà àbùkù nítẹ̀yìn orí ẹ̀yìn òní kò lọ́wọ́. Yẹmi Àmọ́dù, ẹ ṣé, ẹ ṣé akúbánidáró ẹni rè tọ́lọ̀ tiwa náà ò ní ká kankan. Ìmọ̀ràn ò ní ṣe ní tẹ̀lé-tẹ̀lé gbogbo apáta ńlá dàgbà láti ìdarí sí láyé wa. Ẹ̀rí àwọn ọmọ òkú ọ̀run gbogbo wọn bá tẹ̀lé òní jẹ wọ́n ẹgbẹ́ wọn yọmọdún náà ní lágbára lówó tó àdájọba òtọ́ bẹ́ẹ̀ náà lọ́sí bàbá Nàìjíríà ti yẹ pé ọmọ Àmọ́dù àbùkù nítẹ̀yìn ẹ̀ ní tàbùkù. Ayọ̀ ọ̀dàpọ̀, Ayọ̀ Ọládàpọ̀ máa gbọ́. Gómìnà náà fún ẹgbẹ́ kámpánì ìpínlẹ̀ Ọ̀ṣun. Ayọ̀ Ọládàpọ̀ ẹkú ìbánidárò bàbá wa tọ́lọ̀. Ó sì bá fi kébí ike. Wọ́n kọ́ mi bọ́rọ̀ ẹ̀nà mi. Ìwé tí mo dùn ní ṣe yá àwọn bàbá rẹ̀. Àbùkù nìkan orí rẹ̀ ò ní burú láíláí. Ẹkú ìbánidárò bàbá wa tọ́lọ̀. Ayọ̀ Ọládàpọ̀ Ìjẹ̀ṣà òṣèré nílẹ̀ òbí ọmọ lẹ́yìn ẹ̀wẹ́lẹ̀. Òkékèké lásán bàbá yín lóde ìbájọ́ ẹ̀gbọ̀rọ̀ kọfí ẹ̀yìn àjọ lọ́rùn bá dé bá. Bí ike bí ike, àbùkù nìkan yóò rí ẹ̀yìn òní burú. Ẹ̀yin náà ò ní kájú kú. Bàbá mi bọ̀ ní ìlú Ọládẹ́kù máa gbọ́. Bàbá lọ́jà máa gbọ́ gbọ́rọ̀ ẹnu ẹ̀rí. Ẹ ṣe ẹkú ìbánidárò ẹnu ìtọ́lọ. Àbùkù nìkan yóò rí ẹ̀yìn òní burú. Bàbá mi àtọ́kọ̀ sí lẹ́jẹ̀. Bàbá mi ẹkú ìbánidárò ẹnu ìtọ́lọ. Àbùkù nìkan yóò rí ẹ̀yìn òní burú. Inú yé yọmọdún náà ni. Àbíyọ Ọládẹ́kù bàbá wa ni. Bàbá wa ni ọ̀gá wa. Bọ́ọ̀nì bẹ́ẹ̀ náà ni. Ìyàwó bàbá mi àkàndé lẹ́jẹ̀. Ìyá ẹkú ìbánidárò ẹni rẹ̀ tọ́lọ. Àbùkù nígbà yóò ṣe ọ̀rẹ́ mi. Òtún bẹ́ẹ̀ náà ni mọ̀lẹ́bí o. Dìgbòlùkà okú náwó mọ̀mọ́ rírì rẹ̀. Ẹ̀rí gbogbo ẹgbẹ́ òṣèré pátá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gbogbo yín pátá mo kí. A lè má darúgbó wà lọ́kọ̀ọ̀kan ni. Gbogbo àwa tá a fi lé wa wà fi lé wa sílẹ̀ tá a wá sí àyín àwa sí ìdárò bàbá wa ni. Gbogbo apáta ńlá òwe dàgbà. Ẹlẹ́ wa ń yọ máa dùn ẹ wálé náà ò nínú òde. Ó tó di pé mo dánu dúró. Ṣé bá mi pèrè àbẹ́ ìgbèrè? Abẹ̀bẹ̀ gbèrè, ṣé bá mi pèrè àbẹ́ ìgbèrè? Ẹ máa gbé àdúrà lótó fún bàbá.
Pé àdúrà lọ́tọ̀ fún bàbá ọmọ Adéwùní ogún lédè bàbá rẹ̀, ó ti gbẹ̀yìn bàbá rẹ̀, ọmọ rere ó sì lédè lẹ́yìn rẹ̀. Ẹ̀ẹ́dẹ̀mọ̀kú àrògùn ọmọ ajíṣẹ̀ṣẹ̀ ọmọ ajífẹ̀jọ́ gbogbo dára bí ègbè kì í rẹni rẹni ká má lè délẹ̀ ẹ̀ẹ́dẹ̀ àfihàn mi ńlá gbọ́dọ̀ mọ́yà ìkòyí ẹ̀sọ́ ọmọ ẹ̀sọ́ sùn dè yẹn bí wọn lólú máa bọ̀ wá wá ojú ogun àrùn ni wọ́n máa tẹ̀wé rè. Jọ́ọ̀nù Adéwùní Adéwọ̀yè ó dìjọ́ mìíràn ọjọ́ ẹ̀pẹ́ àdúrà lọ́tọ̀ fún bàbá, àdúrà lọ́tọ̀ fún bàbá Jọ́ọ̀nù Adéwùní bàbá Olóyèdè ká mọ̀ sùn pé ká mọ̀ ṣàdúrà fún ni àdúrà lọ́tọ̀ fún bàbá, ṣàdúrà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa fún àwọn art council ní àtẹ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pa àtẹ́wọ́ fún àwọn art council. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.